Mo kí gbogbo lé o, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín náà ni àbúrò yín, àrólé bàbá tẹ́ntẹ́n Olú Mike Ọbalọ́lá JP. Mo kí wa wípé a kú ọjọ́ mẹ́ta o. Ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáláyé, mo kí wa. Ẹ̀yin tẹ́ ń pè mí wípé bàbá tẹ́ntẹ́n ó mà tó ọjọ́ mẹ́ta. Ẹ̀yin tẹ́ ń pè mí tẹ́ ní bàbá tẹ́ntẹ́n níbo lẹ wà? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé ẹ rí mi láyọ̀ àti àlàáfíà tí gbogbo wa tó tún fi mú tí a tún fẹ́ fi gbọ́ ara wa lọ́jọ́ tòní. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba atẹ́rẹrẹ kárí ayé ẹlẹ́rù nìyìn. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run mi, nítorí pé ìwọ lọba tí ò ń lànà níbi tí ọ̀nà ò ti sí. Ọ̀tá ń gbógun, wọ́n ń gbógun lọ́tún, wọ́n ń gbógun lósì lórí àwa ọmọ Yorùbá Nation. Iná àtùpà èyí tí ìwọ Ọlọ́run Elédùmarè tó tàn tó gbélé wa lọ́wọ́, wọ́n ń gbìyànjú láti pa iná àtùpà yìí nítorí pé wọ́n rí wípé àṣírí wọn ti tú. Wọ́n rí nírí wípé bèbí ti ṣẹ́jú mọ́ wọn lọ́wọ́. Wọ́n rí nírí wípé gbogbo ìjẹkújẹ wọn ó ti ń dópin. Ẹ̀yin tèmi, bẹ́ ṣe ń wọlé, mo kí yín. Ọ̀rọ̀ ń bẹ tí mo fẹ́ bá yín sọ lọ́jọ́ tòní. Ṣé ẹ mọ̀ wípé bàbá Tẹ́ntẹ́ ò kí ń dédé ń jáde láì jẹ́ pé ó ní nǹkan pàtó tó fẹ́ sọ̀rọ̀ lé lórí? Mo kí gbogbo yín tí ẹ̀ ń wò mí. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fún èmi ọmọ yín àrólé bàbá Tẹ́ntẹ́ Olúmọ Ìkọba Lọ́la JP. Ẹ tún bá mi máa pín, ẹ bá mi sọ fún àwọn èèyàn wa, ẹni ọmọ bàbá Tẹ́ntẹ́n, ẹni mo ti wà lórí àpèrè mi o, ẹni mo ní kí wọ́n súnmọ́ mi kájọ tó wá sọ̀rọ̀ ní ti ọ̀sán yìí ní ṣókí ẹ̀ tí ń ṣe ọbẹ̀ oge. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ̀yin náà mọ̀ wípé a ò lè sọ̀rọ̀ láì fi ìbà fún Elédùmarè, a ò lè sọ̀rọ̀ láì má fi ti Elédùmarè ṣe. Ẹ jẹ́ á kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó mú wa lọ láyọ̀, tó tún jẹ́ kí ẹ̀yin olólùfẹ́ mi, tó tún jẹ́ kí ẹ rí mi láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún un. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín agbẹ́yìnga, nítorí pé ẹ̀yin lọ́ba tí ẹ ṣeun tí àánú èdò láéláé. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé bó bí ọ̀tá èṣù àwọn ènìyàn ìkà bí wọ́n ṣe ń fẹ́, bí wọ́n ṣe ń gbógun lọ́tún tí wọ́n ń gbógun lósì lórí àwa ọmọ Yorùbá, lórí àwa tí a ti ṣetán láti gba orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́ àwọn ènìyàn jẹgúdíjẹrá yìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé gbogbo agbára wọn ẹ̀ sọ di asán, ìmọ̀ wọn ẹ̀ ń sọ di òfo lé wa lórí. Ọlọ́run ayérayé ẹ̀ mà ṣe o, ẹ jẹ́ kí ìmọ̀ wọn ẹ jẹ́ kó jọ, ẹ jẹ́ kí gbogbo agbára wọn ẹ jẹ́ kó jọ lé wa lórí. Ọlọ́run ayérayé a gbé ọ̀gá, ẹ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn Ọlọ́run ọba Èdùmàrè ni. A dúpẹ́ lọ́wọ́ yín fún ibi tẹ́ mú ọ̀rọ̀ Yorùbá Nation dé. A dúpẹ́ lọ́wọ́ yín fún ibi tẹ́ tún ṣì mú wa lọ. Ọlọ́run ayérayé ẹ ṣé o fún ogun eléyìí tẹ́ jà lórí ayé mi, nítorí pé ọ̀tá fẹ́ panú àtùpà, ṣùgbọ́n ìwọ Ọlọ́run Elédùmarè, nítorí pé ẹ̀yin lọ́ba tí ẹ tanú àtùpà yìí, ẹ ò fún wọn láàyè láti pa. Ọlọ́run mi, mo gbé ọ̀gá nítorí pé o tún mú mi padà sí orí social media yìí láti tún bá àwọn ènìyàn mi sọ̀rọ̀. Ọlọ́run ayérayé ẹ ṣé o fún orí ọ̀fẹ́ èyí tẹ́ fún mi lọ́jọ́ tòní. Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ yín fún ààbò yín lórí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, nítorí pé kò dẹrùn. Lọ́sàn-án lóru ni wọ́n ń gbẹ́bọ, lọ́sàn-án lóru ni wọ́n ń ta ọfà, ṣùgbọ́n ìwọ Ọlọ́run Elédùmarè, o ò jẹ́ kí ọfà wọn, o ò jẹ́ kó ràn wá, o ò jẹ́ kí ọfà wọn, o ò jẹ́ kó gbé wa, o ò jẹ́ kó gbé wa gbìn, o ò jẹ́ kí ẹbọ wọn, o ò jẹ́ kó ràn wá. O ń da ẹbọ, o ń dà lé wọn lórí, ọfà wọn tí wọ́n ń ta nínú òkùnkùn, o ń da padà fún ìran wọn. Ọlọ́run mi ò mà ṣe o, nítorí pé ò ń ṣèyí fáwa sọ̀rọ̀sọ̀rọ̀ tí a fi inú kan, tí a fi ọkàn kan, tí a fi ń ṣe iṣẹ́ Yorùbá Nation yìí. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ dúró tì wá, ẹ jẹ́ kí ojú ó tì wá, ẹ jẹ́ kí ara yóò béèrè pé Ọlọ́run wa dà, ẹ ò jẹ́ kí ojú ó tì wá lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Gbogbo nǹkan ló ń ṣẹlẹ̀ lọ́tún, gbogbo nǹkan ló ń ṣẹlẹ̀ lósì, ṣùgbọ́n ìwọ Ọlọ́run mi, ó mú wa dúró, ó mú àwa ọmọ Yorùbá tí a dúró tán, tí a kì í ṣe ọmọ àlè, tí a kì í ṣe kò gbóná kò tutù nínú ìrìn àjò Yorùbá Nation yìí.
A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ mú wa dúró. Ọlọ́run mi, mo wá bẹ̀ ọ́, mo wá rawọ́ ẹ̀bẹ̀ sí ọ nígbà tí ilẹ̀ Yorùbá náà bá dé, má jẹ́ kí wọ́n fi ẹnikẹ́ni wa ṣàwátì o, àti èrò òwòrán wa, àtàwọn tó ń náwó tó fi ń ra dátà tó fi ń gbọ́ wa, àtàwọn tí wọ́n ń sá sókè sá sódò, tí wọ́n ń ṣoríṣiríṣi nǹkan fún Yorùbá Nation láti dúró. Ọlọ́run mi, má ṣàì jẹ́ kí Yorùbá Nation ṣojú ẹ̀mí wa. Ọlọ́run alágbára, inú àtùpà yìí tó ti tàn, Yorùbá Nation òun ni àtùpà náà èyí tí ó ti tàn. Ọlọ́run mi, bó ti wù kí ìjì ó lágbára tó, má jẹ́ kó fẹ́ àtùpà yìí, má jẹ́ kó lù ú pa o. Ọlọ́run mi, mú gbogbo wa àti àwa tí à ń ná dátà àtàwa tá à ń sá sókè sódò, wòlíì ni, àfáà ni, babaláwo ni, ẹlọ́bọlóògùn ni, tí a jọ wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí wípé láti gba àwọn ènìyàn wa kúrò ní oko ẹrú. Ọlọ́run mi, mo fi gbogbo wa sí abẹ́ ààbò yín. Ẹ wá rọ̀gbà yí wa ká, ẹ wá bùkún wa. Gbogbo ibi tá a ti ń rówó tá a ná lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ wá máa fi púpọ̀, ẹ máa fi rọ́pò fún wa. A tún fẹ́ bẹ̀rẹ̀ ètò nítọjọ́ tòní. Gbogbo nǹkan tá a bá máa sọ, ẹ jẹ́ kó ṣe ìwúlò fáwọn èèyàn wa. Jésù Kristi olùgbàlà, ẹ ràn wá lọ́wọ́ o ní ìgbẹ̀yìn ayé wa. Ẹ ká lè wá jọba, ká lè wá bá ọ jọba, ẹ ká jòkó sọ́wọ́ ọ̀tún rẹ. Ọlọ́run mi, ẹ jẹ́ ká dàgbà, ẹ jẹ́ ká dògbó, má má já kú ní rèwerèwe o. Òjò ṣú dẹ̀dẹ̀dẹ̀ báyìí, òjò ogun ṣú sókè. Ìwọ Ọlọ́run mi, tó bá máa rọ̀, ẹ jẹ́ kó rọ̀ lórí àwọn wọn Nàìjíríà, jẹ́ kó gbé wọn láya lọ, jẹ́ kó gbé wọn lọ́mọ lọ, jẹ́ kó gbé wọn lẹ́bí lọ. Gbogbo àwọn tí à ń pariwo lélétí wọn pé Yorùbá Nation la fẹ́, ṣùgbọ́n tí wọ́n rí nírìí pé a kàn ń pariwo lásán ni, tí wọ́n ní inú ìyà yìí ni àwọn tó fẹ́ káwa máa lò lọ. Ìwọ Ọlọ́run mi, gbogbo òjò ibi tó ń ṣú báyìí nílẹ̀ Nàìjíríà, Ọlọ́run mi, orí àwọn ènìyàn wọ̀nyí ni kò jó rọ̀lé. Jẹ́ kó pa wọ́n tìrantìran, jẹ́ kó pa wọ́n tọmọtọmọ, jẹ́ kó pa wọ́n tayátayá. Àwa fi gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá lé ọ lọ́wọ́. Ìwọ Ọlọ́run mi, gbogbo igbe tí ó táwọn ènìyàn ń sunkún lọ́tún, tí wọ́n ń sunkún lọ́sì, ṣùgbọ́n táwọn ará bí kan tí ikún, láìpẹ́ láì jìnnà, igbe ẹkún náà jẹ́ kó sọ nínú ilé wọn. Jẹ́ kó ọmọ wọn sunkún, jẹ́ káya wọn sunkún, jẹ́ káwọn gan fúnra wọn fojú sunkún ọmọ, jẹ́ kó fojú sunkún ara wọn. Ọlọ́run mi, igbe ìbànújẹ́ jẹ́ kó máa ṣẹ̀ nínú ilé wọn. Gbogbo àwọn alágbára èyí tó sọ pé Yorùbá Nation ò ní bọ́ sí, tí wọ́n rò ó, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lé lórí wípé kò ní bọ́ sí. Ìwọ Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, Ọlọ́run mi, ìwọ tó ṣẹ̀dá mi sílé ayé, ìwọ tó ṣẹ̀dá ọmọ ènìyàn sílé ayé, igbe ọ̀fọ̀, igbe ẹkún jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa wọnú ilé wọn lọ. Igbe tó ìnilára tó máa mú wọn fọhùn wípé wọn ò ṣe mọ́, pé Yorùbá Nation náà làwọn náà ń fẹ́, ìnira yìí jẹ́ kó bọ́ sínú ilé wọn, jẹ́ kó bọ́ sí, jẹ́ kó bọ́ sọ́dẹ̀dẹ̀ wọn, jẹ́ kó máa fojú sunkún. Ọlọ́run mi, igbe ìdààmú má jẹ́ kó dín nínú ilé wọn. Gbogbo àwọn tó ń fẹsẹ̀ Yorùbá Nation sẹ́yìn, tí wọ́n ń gbẹ́bọ nítorí tiwa, tí wọ́n ń gbẹ́bọ lórí àwa sọ̀rọ̀sọ̀rọ̀, tí wọ́n náà fẹ́ pa àtùpà yìí, Ọlọ́run mi o, Jésù Kristi o, ọlẹ́dàá mi o, ilẹ̀ Odùduwà o, bẹ̀rẹ̀ sí máa gbé wọn mì, máa gbé wọn mì tayátayá, máa gbé wọn mì tọmọtọmọ. Gbogbo àwọn ènìyàn ìkà tí wọ́n ń ṣaburú, tí wọ́n náà fẹ́ ṣaburú sàwa sọ̀rọ̀sọ̀rọ̀, tí wọ́n náà fẹ́ ṣe ohun tí ò tọ́ sí wa, ìwọ Ọlọ́run mi, bà agbára wọn jẹ́, bà ìmọ̀ wọn jẹ́, torí pé ìwọ nìkan ló lè ṣe é. Ràn wá lọ́wọ́ o ní ìgbẹ̀yìn Yorùbá Nation yìí. Jẹ́ ká lẹ́nu ọpẹ́, jẹ́ ká lẹ́nu ìyìn, ká lè wá fọpẹ́ fún ọ, ká lè wá yìn ọ́ lógo. Jésù Kristi agbára wa, àmín. Ẹ̀yin tèmi, mo kí yín o, èmi ọmọ yín náà ni o, àrólé bàbá 1010, Olú Mike Ọbalọ́lá JP. Ṣe bẹ́yìn náà lẹ sọ wípé wọn kì í pa òun mọ́ gogo mágogo lẹ́nu, ẹni kogókogó lòun agogo, ẹni kàngẹ̀ kàngẹ̀ òun lòun keregbe. Ẹlẹ́ẹ̀máa rí mi, èmi náà sọ pé mo máa máa rí yín náà ni lágbára Elédùmarè. Mo máa kí yín o, mo máa kí yín o, mo máa kí yín o, ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín, mo kí yín. Ó tọ́jọ́ mẹ́ta o, ó tọ́jọ́ mẹ́ta, àbẹ́ẹ̀rí wa báyìí. Ire báyìí, wọ́n ní ire náà náà ń gbọ́ láàgọ́ olódodo. Ìwọ gbogbo ẹ̀yin olùwòran, gbogbo ẹ̀yin olólùfẹ́ àrólé ọmọ bàbá 1010, Olú Mike Ọbalọ́lá JP, tó jẹ́ wípé tá a bá ti wà lórí àpèrè báyìí, ẹ máa ń dúró tì wá láti gbọ́ ohun tó fẹ́ jáde lẹ́nu wa, láti gbọ́ ọ̀rọ̀ tí a fẹ́ sọ. Mo dúpẹ́. Ẹ ó yá, ẹ ṣeun.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làgbọ́n mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, Ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà.
Pledge wa nìyẹn o, ẹ̀yin tèmi, pledge wa nìyẹn, máa kọ́ o, ẹ máa kọ́ o.
Akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Scam. I say Nigeria is a scam. Ah, ayé lọ́jà ọmọ tí kò dára o. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I say Nigeria is a scam. You know reason why? Because of bad government we have. Is a scam. Democracy is a government of the people, by the people, and for the people. Na lie lie. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I belongs to everybody and I belongs to nobody. Ṣé you see Nigerian leader? Bọ́n ṣe sọ̀lú dídàkudà. Politician full corruption. Ṣáwọn tó ṣòfin lárúfin. Na láíláí. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. You no go see them o. During election, come beg you make you vote for them. After election, wajapa. You na go suffer for 4 years, you go wise. Is a scam. I say Nigeria is a scam. Ìyà yìí pọ̀jù fún mẹ̀kúnnù, ọ̀dájú ní iyì ìjọba. Oúnjẹ wọn kò sí náà ọ̀dà. Security big wahala. Education di jagajaga. Why plenty poor people dey suffer? Selfishness bámbámú ni mo yó ni. You know reason why? Because of bad government we have. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I say Nigeria is a scam.
Ah, mo kí gbogbo wa pátápátá nínú ilé, mo kí wa, mo kí wa, bẹ́ẹ̀ ni mo kí wa o. Ẹ̀yin ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, ìmọ́lẹ̀ ńlá ògo adúláwọ̀, mo kí yín. Ìyá mi, ìyá mi àtàtà, dára sí mi, arẹwà obìnrin, awẹ́lẹ́wà obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun, ẹ kú àdúrà tí ẹ ń gbà fún èmi ọmọ yín, àrólé ọmọ bàbá 1010, Olú Mike Ọbalọ́lá JP. Mo kí gbogbo wa pátápátá. Ọlárìndé Ọlákúnlé, mo kí yín o. Abíọ́dún Ògúntóyìnbó, bàbá mi akíkanjú ọkùnrin ogun, àgùntàṣọ́lò ọkùnrin, ẹ mo kí yín, gbogbo yín pátápátá ni mo kí. Bàbá mi ẹjìnì Agbádẹ́bọ̀, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Èmi ọmọ yín náà ni o, àbúrò yín, àrólé bàbá 1010, Olú Mike Ọbalọ́lá JP. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ̀yin tèmi. Ẹ mo sọ lẹ́ẹ̀kan, ẹ mọ́mì mi kan sọ ọ̀rọ̀ kan, ó ní a kì í pa ohùn mọ́ agogo lẹ́nu. Ó ní kọ̀ǹgó kọ̀ǹgó báyìí òun lagogo ń dún. Ó ní kọ̀ǹgẹ̀ kọ̀ǹgẹ̀ òun náà là ń gbóhùn akèrègbè o. Ẹ máa gbóhùn mi ni o lágbára Elédùmarè. Sowó sọlá síyì sí ẹ̀yẹ ni. Ẹ ẹ̀yin náà lẹ sọ wípé ẹ kí Ọlọ́run Elédùmarè kó bùkún orílẹ̀-èdè wa ilẹ̀ Odùduwà. Ẹ fi re wá mi rí o, ẹ̀yin tèmi. Ẹ fowó wá mi, ẹ fi yì wá mi, ẹ fohùn rere wá mi ilẹ̀ Yorùbá. Ẹ ní kíákíá bẹ́ẹ̀ náà la ṣe fẹ́ gbà ó lágbára Elédùmarè. Ilẹ̀ Yorùbá ó ti tẹ̀ wá lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáláyé. Ẹ̀yin ti Amẹ́ríkà, mo mà kí yín bẹ́ẹ̀ o, àrólé ń kí yín o. Ẹ̀yin ti UK, mo kí yín bẹ́ẹ̀ o. Mọ̀mí Kentos, mo kí yín, mo kí yín. Ẹ kú iṣẹ́ takuntakun. Dádì mi láti New York, Albert bàbá, mo kí yín. President ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá, vice president wa nílùú UK, mo kí yín o. Ìyá mi Kentos Àbẹ̀bí, mo kí yín, mo kí yín, mo kí yín. Gbogbo ẹ̀yin olóyè jàǹkànjàǹkàn ní orí ìkànnì wa níbi tí a ti ń ṣiṣẹ́ jàjàǹgbara fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá ògo adúláwọ̀, mo kí yín, mo kí yín, mo kí yín. Ẹ̀yin ọmọ ogun, ẹ̀yin ọmọ ogun wa, gbogbo yín pápátá ni mo kí o. Mo ṣí fìlà fún yín o. Ẹ̀yin akíkanjú tí ẹ ti dúró tán, tí ẹ ti fi ẹ̀mí yín lélẹ̀ láti jà fún orílẹ̀-èdè yín, tí a dẹ̀ gbà ládùúrà wípé ẹ̀mí yín ò ní jábọ́. Ẹ̀yin ọmọ Yorùbá o, mo tútù dóde lẹ́nìí o. Ẹ súnmọ́ mi, ẹ wá gba information lọ́wọ́ èmi àrólé. Ṣé ẹ mọ̀ wípé tí n bá jáde legit ni, confam ni? Èmi ò dédé ń jáde tí mi ò bá lóhun tí mo fẹ́ sọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí mi tí mo jòkóó lẹ́ẹ̀kan náà, kẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ń bẹ. Mọ́mì mi Àbẹ̀bí, Àbẹ̀bí ọlá, Àbẹ̀bí ọlà, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀, akíkanjú ọmọ, olókìkí ọmọ tí ń gbà kúnlẹ̀ lọ́wọ́ màmá rẹ̀, olókìkí ọmọ tí ń gbà dọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá. Mo kí yín, mo kí yín, mo kí yín. Ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe fún orílẹ̀-èdè bàbá wa ilẹ̀ Odùduwà. Oòduà kúgbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Ìyá mi Kentos Àbẹ̀bí, ẹ̀ tí n bá ní kí n máa kí yín, ilẹ̀ aṣú o. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àtìlẹ́yìn ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá, vice president wa, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí gbogbo wa. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní mo tútù dédé lónìí, á tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ ń bẹ tẹ̀mí àrólé fẹ́ bá yín sọ. Ẹ̀ ń gbọ́ prógrámù lọ́tún, inú yín abàjẹ́ ń gbà míì, ẹ̀ gbọ́ míì, ọkọ̀ yín apòrúurù. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí tí ẹ ti ń fetí gbọ́, tí ẹ ti ń fojú rí. Òun náà ni mo fẹ́ wá bá yín sọ lọ́jọ́ tòní. Mi ò ní pẹ́ lọ títí torí pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ mi tí mò ń ṣe lábẹ́lẹ̀ tó jẹ́ pé ó ń dá ooru mú mi. Ṣùgbọ́n mo wá rí wípé ẹ̀yin tèmi ti wá ń pè mí látòrí social media wọlé. Bàbá àròlé, kí ló dé? Bàbá àròlé, kí ló ṣẹlẹ̀ gangan? Àmàrọ̀rọ̀ yín gbọ́, kí ló dé? Níbo lẹ wà? Kí ló ń ṣẹlẹ̀ gangan gangan náà? Àárí yín gbọ́, àárí fáàtì tún gbọ́ lẹ́nu yín, torí gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti ẹ̀ ń gbọ́ káàkiri yìí, ó ń dá ìrẹ̀wẹ̀sì ọkàn bá wa, nítorí pé ẹ ò jáde láti bá wa sọ̀rọ̀, ẹ ò jáde láti sọ fún wa bó ṣe ń lọ. Mo wá fẹ́ fi àkókò yìí sọ fún yín pé ẹ má bínú sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí láti US, láti Amẹ́ríkà, láti UK, láti France, láti Japan, káàkiri ibi tẹ́ ti ń pè mí lójúmọ́, mo fi àkókò yìí mo tọrọ àforíjì lọ́wọ́ yín. Iṣẹ́ Yorùbá Nation yìí, mo sọ fún yín pé tẹ́ ẹ̀ bá rí èmi àrólé ọmọ bàbá tẹ̀ǹtẹ̀ kí n gbójú jáde, kẹ́ ẹ mọ̀ wípé iṣẹ́ ń bẹ nísàlẹ̀ tó ń dòrú mú mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Bàbá ìyá mi alọ́balówó alówólọ́ba, mo kí yín o. Akíkanjú obìnrin ogun, gbogbo ìkànnì àfàdúrà jagun ìmọ́lẹ̀ ńláńkọ́, ẹ bá mi máa dibẹ̀ mú o màmá.
Ẹ bá mi di ìkànnì àfàdúrà jagun orí ìkànnì ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá, ẹ dì í mú o. Màmá, mo kì yín o, mo kì yín akíkanjú. Ẹ̀yin tèmi, mo ní mo tútù dóde lọ́jọ́ tòní. Adẹ́kìlúmọ̀ lèmi o. Ẹ̀yin tèmi, mo sọ fún yín, oríṣiríṣi lẹ ti ń gbọ́, mo sọ fún yín. Ṣùgbọ́n eléyìí táwa bá bá yín, tá a bá fi ẹnu sọ fún yín, ẹ mọ̀ mí dáadáa, ẹ mọ̀ mí dáadáa. Àwa sọ fáàtì fún yín o, tá a bá dẹ̀ sọ fún yín, lẹ́jíìtì ni. Ẹ mọ̀ pé tí n bá bá yín sọ̀rọ̀, àwa ò kì í búra pé ẹyin tí mo sọ yìí, no. Ẹni bá lè gbọ́ kó gbọ́ ni, ẹni bá lè gbà kó gbà ni. Èmi ò sọ̀rọ̀, èmi máa ń sọ fún yín pé o tá a bá ti sọ, mo máa ń bẹ̀ yín pé kẹ́ ẹ gbọ́ ni, torí pé ó máa ṣe yín láǹfààní. Ẹ̀yin ọmọ Yorùbá o, àrólé ti dé láti fún yín ní ọ̀rọ̀ ní ti ọ̀sán yìí, èyí tó bá jẹ́ pé ẹ fẹ́ gbọ́ ni o. Kí Ọlọ́run Elédùmarè kó san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi lórí Yorùbá Nation, kí n jẹ́ iṣẹ́ ọwọ́ mi tọmọtọmọ tìrantìran. Tẹ́mi bá dàgbà tí mo bá lọ tán, kí ìran ọmọ mi máa jẹ́ iṣẹ́ ọwọ́ mi lọ. Lágbára Elédùà, lágbára ọ̀gá ògo, lágbára àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ nílẹ̀ Yorùbá tí gbogbo wa yìí fi dìde wípé a kò fẹ́ mọ́. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yin náà jẹ́ṣẹ́ ọwọ́ tiyín o, ẹ jẹ́ṣẹ́ ọwọ́ yín. Gbogbo wa pátápátá tí mò ń wò yìí, gbogbo yín pátápátá lẹ máa jẹ́ṣẹ́ ọwọ́ yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Iṣẹ́ tẹ̀ ń ṣe, èrò yín lọ́wọ́lọ́wọ́ báyìí títí di ìgbà tí Yorùbá Nation yìí máa dé. Nígbà tá a bá tún wá bọ́ sínú Yorùbá Nation gọ́gọ́gọ́, ìgbà yẹn gọ́gọ́ lọ́lọ́run á ṣẹ̀ máa sọ fún yín ní kàǹbìtì kàǹbìtì, á sọ fún gbogbo wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ wá nǹkan fìdílé, ọ̀rọ̀ ń bẹ tá a jọ fẹ́ sọ.
I say Nigeria is a scam. I say Nigeria is a scam. Ah, ayé lọ́jà ọmọ tí ò dára o. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I say Nigeria is a scam. You know reason why? Because of bad government we have. Is a scam. Democracy is a government of the people, by the people, and for the people. Na lie lie. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I belongs to everybody and I belongs to nobody. Ṣé you see Nigerian leader? Bọ́n ṣe sọ̀lú dídàkudà. Politician full corruption. Ṣáwọn tó ṣòfin lárúfin. Na láíláí. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. You no go see them o. During election, come beg you make you vote for them. After election, wajapa, you na go suffer for 4 years. You go wise. Is a scam. I say Nigeria is a scam. Ìyà yìí pọ̀jù fún mẹ̀kúnnù. Ọ̀dájú ní ìyè ìjọba. Oúnjẹ wọn kò sí náà ọ̀nà ọ̀dà. Security di wàhálà. Education di jàgàjàgà. Why plenty poor people dey suffer? Selfishness bámbámú ni mo yó ni. You know reason why? Because of bad government we have. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I say Nigeria is a scam.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. Ọlọ́run Elédùmarè á dúró tì wá o. Mo sọ fún wa lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ ń bẹ tí a fẹ́ sọ. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ọmọ Yorùbá, oríṣiríṣi òun lẹ̀ ń gbọ́.
Káàkiri orí social media lórí ọ̀rọ̀ Yorùbá Nation, oríṣiríṣi lẹ̀ ń gbọ́ lọ́tún lọ́sì tí àwọn ènìyàn ń sọ, ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú lọ́jọ́ tòní wípé gbogbo ìkọ́ yòówù kí ẹ máa gbọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo nǹkan ìbáàwù kẹ́ ẹ máa tẹ́tí sí, eléyìí á sọ tiẹ̀, eléyìí á sọ tiẹ̀, oríṣiríṣi news ló ń jáde, oríṣiríṣi voice note ló ń jáde. Adébáre Ẹniọlá, àwa ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá, ògo adúláwọ̀, ẹ ṣeun, mo kí yín, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa share program yìí, ẹ máa share. Àwa ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá, ògo adúláwọ̀, bàbá mi Ògúntóyìnbó, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun, àdúpẹ́ o, àwa olórúkọ tuntun. Now, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ níbí lọ́hùn, níbí lọ́hùn tá à ń fetí ń gbọ́. Wọ́n máa gbéyàn kan, àwọn kan lóun ò ṣe mọ́, àwọn kan ní kinní kan, Yorùbá Nation yìí gan, oríṣiríṣi lẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, mo wá fẹ́ fi dá yín lójú wípé kí ẹ lọ fọkàn ara yín balẹ̀. Gbogbo oríṣiríṣi tẹ́ ń gbọ́ lórí social media yẹn, àwọn míì wà tó yẹ pé apèrò sọ́kọ̀ ni wọ́n, tó yẹ pé wọn ò láǹfààní gan láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lókè, tó yẹ pé eléyìí tó bá kàn ti gbọ́ fínrín náà máa sáré gbé jáde, eléyìí tó bá ti gbọ́ fínrín náà máa sáré gbé jáde fún yín, nítorí pé kí ni wọ́n fẹ́ kí ongoing revenue wọn kó máa continue, torí pé ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí tá a máa bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún ara wa. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí láti pé ká máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àwọn oní social media, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìsọnù kan bẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí tí mi ò ní dárúkọ, tẹ̀yìn fún ara yín mọ̀, tó jẹ́ pé tí ẹ bá ti ń gbọ́ ọ̀rọ̀ wọn, ìrẹ̀wẹ̀sì ọkàn á máa mú yín. Ẹ máa wò pé ah, ṣé Yorùbá Nation ìjọ máa ṣẹlẹ̀ lọ́dún yìí ṣá? Yorùbá Nation ìjọ máa bọ́ sí ṣá? Yorùbá Nation báwo ló ṣe ń ṣẹlẹ̀ gan? Àwọn tó wà lókè ẹ̀yìn àárín wọn ògún kíní kan ò ṣe. Ẹ̀yin tèmi, nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bàbá mi tẹ́ntẹ́n nígbà tí wọ́n ṣe pledge wọn kí bàbá tó dágbére fáyé, wọ́n ní bí ó kú wọ́rọ́ ẹ̀jẹ̀ kan lára mi, màá fi jàjàǹgbara fún ìran Yorùbá láti dá dúró, láti gba òmìnira. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn aráabí náà ń lò, tí wọ́n ń lò ní ìròrí pé tó bá kú wọ́rọ́ ẹ̀jẹ̀ kan sára wọn, gbogbo dúkìá tí wọ́n fi owó yín tí wọ́n fi kó jọ lọ́nà ẹ̀rú, wọn ò ní yọ̀ǹda fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ mọ̀ wípé tí Yorùbá Nation bá dé, tẹrú tẹrú tọ́ tí gbogbo wa la máa bọ́ sínú owó, gbogbo wa pátápátá báyìí la máa bọ́ sínú ọlá. Àwọn nǹkan kan wà tó yẹ pé a máa gbà tá a máa wó tá a sọ di school fáwọn ọmọ. Àwọn ibì kan wà tá a máa gbà tá a máa wó tá a sọ di iléeṣẹ́. Kò tí ì tásìkò láti máa dárúkọ. So gbogbo nǹkan wọ̀nyí làwọn aráabí ń lò tí wọ́n ti mọ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbowó fáwọn àwọn oní social media ìsọnù wọ̀nyí, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìsọnù wọ̀nyí tó yẹ pé wọ́n, because èmi believe pé iṣẹ́ wa ni pé láti jèrè ọkàn. Ṣé mo pé àwa iná wà pé bíi pásítọ̀ òjíṣẹ́ Olódùmarè ni wá. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá òun ló gbé wa dìde, òun ni ò fi jẹ́ kí gbogbo nǹkan tí àwọn olórí burúkú wọ̀nyí ṣe kó ràn wá, nítorí pé Ọlọ́run ló gbé wa dìde, orí òtítọ́ la dúró lé lórí. So òun ni wọ́n fi gbé owó fáwọn àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìsọnù, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n ti sáré ṣe gírírí, àwọn tó ti jọ pátó ti jọ dènà máa invite wọlé, ẹ báwo lè ṣe ṣe, ẹ báwo ni tọ̀hún ṣe ṣe, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bọkùn àwọn ènìyàn jẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin ọmọ ìyá mi, Ẹ̀yin ọmọ bàbá mi, torí tiyín ni mo fi jáde lọ́jọ́ tòní o. Ṣe wá ráwọn ará bí gan, wọn ò rí òkè, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nínú wọn a tún jáde, wọn a tún fọ́ọ̀mù lẹ́tà. Nínú wọn a jáde, wọn a ṣe voice note ìsọnù. Nínú wọn a jáde, wọn a ṣe oríṣiríṣi nǹkan láti fi da ìrìn àjò yìí rú, torí pé ó kù wóró ẹ̀jẹ̀ kan sára wọn. Tá a dẹ̀ mọ̀ wípé wóró ẹ̀jẹ̀ kan yẹn láìpẹ́ láì jìnnà á gbẹ mọ́ wọn lára, ó máa gbẹ mọ́ wọn lára ni lágbára Elédùà. Wóró ẹ̀jẹ̀ kan tó kù sára wọn tí wọ́n fi ń lérò wípé wọ́n á kó àwọn social media tí wọ́n jáde, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n oríṣiríṣi, báwa bá ṣe ń fà ń bí, àwọn náà máa dàrú ń bí, báwa bá ṣe ń ṣe ń bí, àwọn náà máa dàrú ń bí. Gbogbo wọn yẹn ló yẹ mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ìdí nìyẹn ẹ̀yin tí ẹ jí ọmọ ọkọ tẹ́ gbọ́dọ̀ ṣọkàn akin. Òun la ṣe ń sọ fún yín pé bàbá wa olóyè Ìgbòho òun ni kí gbogbo wa máa wojú. Bàbá wa olóyè Ìgbòho òun ni ká máa wojú, ká dẹ̀ máa wò níwò wípé ibi tó bá ti ń lọ òun ni ká máa tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ni mo fi àkókò yìí mo kí ìyá mi Onítìrí, ìyàwó bàbá wa MKO Abíọ́lá, nítorí pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun fún ilẹ̀ Yorùbá láti dá dúró. Gbogbo wa pátápátá báyìí náà la jọ ń ṣiṣẹ́. Ẹ̀yin èrò ògùn, ẹ̀yin tẹ́ ẹ wà ń bí, tẹ́ ẹ subscribe, tẹ́ ẹ lo data, tẹ́ ẹ wo YouTube, tẹ́ ẹ wo gbogbo nǹkan, àá mo kí yín, ẹ kú iṣẹ́ o. Èmi ọmọ yín àrólé bàbá tẹ́ntẹ́n, mo ní mo kí yín, ẹ kú ìnáwó, ẹ kú iṣẹ́. Ọlọ́run á san fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín nígbà tí ilẹ̀ Yorùbá bá dé. Ẹ jẹ́ iṣẹ́ ọwọ́ yín, ọmọ aráyé kan kò ní gbà ṣe yín ṣe. Lẹ́yìn tí ẹ̀ ń ra data tẹ̀ fi ń wò wá, lẹ́yìn tí ẹ̀ ń share prógrámù wa tẹ̀ fi ń wò wá, iná ò ní tán lọ́wọ́ yín. Bó ti wù kí ilé ayé, kí Nàìjíríà le tó, kò ní lè mọ́ yín títí tá a máa fi bọ́ sínú omi ìdẹ̀ra tiwa. Ẹ kú iṣẹ́ gbogbo ẹ̀yin tí mò ń wò yìí. Comfort Nikki, mo kí yín, ẹ kú ìnáwó. Bàbá mi Abíọ́dún Ògúntóyìnbó, ẹ kú ìnáwó. Adé Ayọ̀mí, ẹ kú ìnáwó. Gbogbo yín ni mo kí, nítorí pé kì í ṣe kò easy, kò dẹ́rùn. Gbogbo yín la mọye tẹ́ fi subscribe data ní every day, ní every month. God bless you all. Love you all, my people. Èmi máa dì yín lọ́wọ́ mú, ẹ̀yin náà máa dì mí lọ́wọ́ mú nígbà tí Yorùbá Nation bá dé. Àjọ máa jójú aláyọ̀, àjọ máa jójú aláyọ̀, àjọ máa jójó ìyanu lójú Elédùmarè. Àjọ máa fi ìyìn àti ọpẹ́ ní orí ilẹ̀ bàbá wa, ilẹ̀ Odùduwà, ní kòpẹ́kòpẹ́ yìí ni o. Gbogbo yín ni mo kí, ẹ kú ìnáwó, ẹ kú ìnáwó. Mo máa ń respect yín gidi gan, torí pé kò dẹrùn. Bí ó ṣe dẹrùn yẹn lẹ́jọ́ ń dẹrùn tẹ̀dẹ̀ dúró gbágbágbá lẹ́yìn Yorùbá Nation. Òun ni mo ṣe ń sọ fún yín, ìyá mi dára sí mi, awẹ́lẹ́wà obìnrin Òdúsọ̀yà, mo kí yín. Ẹni kọ̀ǹgókọ̀ǹgó lóhùn agogo, ẹni kọ̀gẹ̀kọ̀gẹ̀ ní ohùn akèrègbè. Ẹ ṣeun o, ẹ tún gbóhùn mi ìyá mi, ẹ ṣe púpọ̀ o, mo dúpẹ́, ẹ kú àtìlẹ́yìn àrólé awẹ́lẹ́wà obìnrin. Ẹ kú ìnáwó. Moshood Àṣàbí, ẹ kú ìnáwó. Ọláyínká Àkànbí, ẹ kú ìnáwó sí orílẹ̀-èdè bàbá wa ilẹ̀ Odùduwà. Adébáyọ̀ Sulaiman, ẹ mà kú ìnáwó o. Ògúnwòye Ìyáǹdà, ẹ kú ìnáwó o. Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ á fi sí yín lápò, gbogbo yín pátápátá mo nífẹ̀ẹ́ yín o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín náà ṣe nífẹ̀ẹ́ mi. Mo wá fẹ́ kí gbogbo wa lọ fọkàn balẹ̀. Gbogbo Adẹ́nìkẹ́ Abíọ́dún, ẹ mà kú ìnáwó o, ẹ kú ìnára fún orílẹ̀-èdè wa. Tajudeen, ẹ mo kí yín. Bàbá mi Isaac Olúwabùkọ́lá, president fún ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá Ìmọ́lẹ̀ Ńlá nílùú South Africa, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Vice yín kọ́ ń bẹ́ o, ẹ bá mi kí bàbá. Ẹ̀yin ọmọ Yorùbá o, mo ní mo ti dé, mo ní mo ti dé, mo ní mo ti dé. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ èmi lẹ́ẹ̀ máa rí, èmi náà ó máa rí yín o. A ó jọ ti ọwọ́ bọnú àwo kan, àjọ máa jẹun nígbà tí ilẹ̀ Yorùbá bá dé. Màá jókòó síwájú yín, ẹ̀yin náà jókòó síwájú mi, àájọpọ̀ yíra wa ká, Àwa bẹ̀ sí máa fi ọwọ́ bọ inú àwo kan náà, a máa fi jẹun nítorí pé à ń yin Ọlọ́run Elédùmarè lógo. Bẹ́ẹ̀ bá ṣe ń pe àròlé ń bí ni màmá jẹ́ yín. Tẹ́ bá ń pè mí pé máa bọ̀ já wa celebrate ilẹ̀ Yorùbá, Òkè Ògùn lẹ ti pè mí ni màá débẹ̀. Àkúrẹ́ lẹ ti pè mí ní ìlú mi nu, wọ́n débẹ̀. Ẹ pè mí lẹ́kọ̀ọ́ ni mo máa tẹkọ̀ létí yáyáyá, mo máa dọ́dọ̀ yín, àjọ jòkóó, àkọjọ jójó ọpẹ́, àjọ jójó ayọ̀, àwa ti ọwọ́ bọnú àwo, àjọ jẹun, àjọ kíra wa wípé a kú àṣeyọrí, nítorí pé ọmọ aláṣeyọrí ni wá. Ẹ̀yin ọmọ Yorùbá o, mo mà kí yín o, ẹ kú ìnáwó, ẹ kú ìgbìyànjú, ẹ kú iṣẹ́ takuntakun. Mo wá gbà ládùúrà, ìyànjú yín ò ní já sásán o. Ọdún yìí náà ni o, bàbá mi Ògúntóyìnbó, ọdún yìí náà ni o. Matthew, ọdún yìí náà ni o. Adéfìyànsán Mary, ọdún yìí náà ni o. Adékílékún Táíwò Ẹ̀dúnjọbí, Ẹ̀dúnjọbí ọmọ, ọdún yìí náà ni o. Yorùbá Nation máa dúró. Matthew Ègbéládé, ọdún yìí náà ni o. Yorùbá Nation máa dúró. Jacob Adédayọ̀, Jacob Adédayọ̀, mo kí yín o, mo kí yín, mo kí yín. Ọbáfẹ́mi Dáre, ọdún yìí náà ni o. Yorùbá Nation máa dúró. Àwọn oní social media ìsọnù, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìsọnù, mo wọ́ọ̀nù wọn níbi ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn wípé kán dákẹ́ àti máa bà ọkàn àwọn ènìyàn wa jẹ́. Ṣùgbọ́n torí àti jẹ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, torí nǹkan tó fẹ́ jẹ tí wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́, wọ́n mọ̀ye eléyìí, owó báyìí là ń pa ń bí, owó báyìí là ń pa ń bí. Kò jẹ́ kí wọ́n ṣe kíni, kò jẹ́ kí wọ́n lè, ẹ má bínú. Nítorí pé ìjẹkújẹ tí wọ́n ń jẹ lọ́wọ́ ń sìn kò jẹ́ kí wọ́n lè dáwọ́ gbogbo nǹkan ibi tí wọ́n ń ṣe yẹn, kò jẹ́ kán lè dá dúró. Nítorí pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe lèmi jòkó, mo kàn fọwọ́ lẹ́rọ̀, mò ń wò wọ́n. Ẹlòmíì á ṣe program, màá kọ̀ pé àà, kí lẹ́ni ìtún sọ ọ̀tọ̀ ní Yorùbá Nation dúró báyìí ni òun máa wá àforí Yorùbá Nation yẹn, nǹkan míì lálọ́ máa sọ lórí social media, nítorí pé kí ni ó fẹ́ viewer. Ẹ̀yin náà mọ̀ mí, ẹ̀yin tẹ́ ń wò mí, bí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo ká gbogbo àgbáyé ni. Kò kọ́ dandan kárí 250 bàbá rí náà, iṣẹ́ nǹkan tá a fẹ́ deliver náà ó fi máa tètè yá ni. Ṣùgbọ́n tó bá dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń wò mí náà ni, torí èmi mọ̀ wípé gbogbo àgbáyé níbi tí ọmọ Yorùbá wà ni wọ́n ti ń gbé èmi àrólé. Nítorí pé kí ni, òjíṣẹ́ Olódùmarè ni wá. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ló gbé wa dìde. Ṣùgbọ́n àwọn awò oníwò wípé kí wọ́n ṣe gìrìgìrìgìrìgìrì gìrìgìrì dẹrẹ́ wò ó ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ fọkàn ara yín balẹ̀ o. O tí mo mú wá fún yín lọ́jọ́ tò nínú, ẹ lọ ṣe kí ni, ẹ lọ fọkàn ara yín balẹ̀. Ọdún yìí náà ni, kì í ṣọdún tó ń bọ̀ lágbára Elédùà. Bíntín báyìí ló kù, bíntín báyìí ló kù, bíntín báyìí ló kù, bíntín ni o, bíntín ni. Ṣé mo pé tá a bá pé kékeré, ṣùgbọ́n eléyìí bíntín ló kù ká wọnú Yorùbá Nation. Ẹ̀yin ọmọ ìyá mi, àwọn nǹkan kan ń bẹ tí àwọn bàbá wa ń ṣe lókè tó kù bòńbóló, tó kù bíntín ká parí. Òun ni mo ṣe ń sọ fún yín pé ẹ lè máa gbọ́ yìí níbí yìí, ẹ má jẹ́ kí àwọn oní social media ìsọnù yìí kọ́ máa bọkàn yín jẹ́. Mo máa sọ fún yín ni. Eléyìí tẹ́ bá ti gbọ́, tẹ́ bá ti rí pé ó fẹ́ mú ìbànújẹ́ ọkọ̀ wá, ẹ kọ̀ ọ̀rọ̀ pa dátà yín, ẹ pa dátà yín, ẹ pa dátà, ẹ kúrò lórí show fún wọn, ẹ kúrò lórí show fún wọn. Ṣé ń gbọ́rọ̀ mi? Tẹ́ bá ti rí pé ọ̀rọ̀ tí wọ́n ń gbẹ́nu lé ó yàtọ̀ sí nǹkan tó tẹ̀yìn tí ẹ expect pé kẹ́ ẹ gbọ́, ẹ kọ̀ ọ́ra fi orí program ẹ filẹ̀ fún wọn, ẹjọ́ máa dá ṣe nǹkan wọn, ẹjọ́ máa dá ṣe é, nítorí pé ó ń wàràwàrà, nǹkan wàràwàrà òun làwọn ń wá tí wọ́n ń sìn for now, nǹkan wàràwàrà ni wọ́n ń wá.
So fún díẹ̀ yìí, ẹ máa fi orí social media, ẹ máa filẹ̀ fún wọn, ẹjọ́ máa dánìkan ṣe nǹkan wọn, nítorí pé ohun tó jáde lẹ́nu wọn kò wúlò fún wa. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn kò wúlò fún wa, nítorí pé gbogbo wa yẹn ìkan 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 ibìkan náà ló yẹ kí gbogbo wa jọ fẹnu sí, which is Yorùbá Nation. Ṣùgbọ́n eléyà gbé tiẹ̀ wá, ayé tiẹ̀ rírì, àwọn èèyàn arúgbó ètò wọn á tún gbé tiẹ̀ wá. Nǹkan tá a wá ń jà lé lórí yẹn gan, nǹkan tá a fara wa sílẹ̀ tá à ń pariwo lé lórí yẹn àti kúrò ń bẹ̀, àsí lójú ọ̀nà yẹn mọ́. Ohun ayé òun làwa ń wé, òun làwa ń lé kiri. Iṣẹ́ owó òun làwa ń ṣe. Ìyà dẹ̀ ń jẹ àwọn ènìyàn wa nílé. Ọ̀rọ̀ tó yẹ ká máa sọ tó máa mú ọkàn àwọn ènìyàn wa lé, àwọn atún máa dárẹ̀wẹ̀sì ní o. So fúdìí èyí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká wà ní ojú kan, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ kí èdè ara wa ẹ jẹ́ ó yéra wa. Yorùbá Nation, Yorùbá Nation ọdún yìí ni, kì í ṣọdún tó ń bọ̀. Ẹ má jẹ́ kí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìsọnù, ẹ má jẹ́ kán ṣì yín lọ́nà, nítorí pé ibi tá à ń lọ ò jìnnà mọ́. Ọ̀rọ̀ Yorùbá Nation, ibi tá à ń lọ kò jìnnà mọ́, bíntín ló kù. Nítorí pé Yorùbá Nation òun nìkan òun lọ̀nà òtítọ́ àti ìyè tí a gbọ́dọ̀ mọ̀. So ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ lọ fọkàn yín balẹ̀ o, ẹ lọ fọkàn yín balẹ̀ o. Yorùbá Nation ó ti dúró o, Yorùbá Nation ó ti dúró, ẹ lọ fọkàn yín balẹ̀. Kò sí nǹkan tó máa yẹ lọ́dún yìí, kò sí nǹkan kan ẹyọ kan tó máa yẹ lọ́dún yìí. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú, ẹ já máa nìṣó níwájú ni. Ẹ gbọ́ lè ẹ gbọ́ tọ̀hún yẹn, ẹ fìyẹn lẹ̀. Wájú tá a dojúkọ ẹnì kẹjá máa lọ. Mo bẹ̀ wá ni, mo bọ̀ wá ni, mo bẹ̀ wá ni. Ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe awareness káàkiri ilẹ̀ Yorùbá, mo gbóṣùbàrà bẹ̀rẹ̀ fún yín. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe. Bàbá mi Ọláyọmí Kóìkì Akíkanjú, the White Lion of Yorùbá land, mo kí yín. Bàbá mi Ọláyọmí Kóìkì, mo kí yín o, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run Elédùmarè á san fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Mò ń bọ̀, ẹ jẹ́ ń ṣẹ́ omi mu díẹ̀.
I say Nigeria is a scam. Ah, ayé lọ́jà ọmọ tí ò dára o. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I say Nigeria is a scam. You know reason why? Because of bad government we have. Is a scam. Democracy is a government of the people, by the people, and for the people. Na lie lie. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I belongs to everybody and I belongs to nobody. Ṣé you see Nigerian leader? Bọ́n ṣe sọ̀lú dídàkudà. Politician full corruption. Ṣáwọn tó ṣòfin lárúfin. Na láíláí. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. You no go see them o. During election, come beg you make you vote for them. After election, wajapa, you na go suffer for 4 years. You go wise. Is a scam. I say Nigeria is a scam. Ìyà yìí pọ̀jù fún mẹ̀kúnnù. Ọ̀dájú ní ìyò ìjọba. Oúnjẹ wọn kò sí náà ọ̀dà. Security di wàhálà. Education di jàgàjàgà. Why plenty poor people dey suffer? Selfishness bámbámú ni mo yó ni. You know reason why? Because of bad government we have. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I say Nigeria is a
Nigeria is a scam. Scam ní Nàìjíríà o. Àwọn ọmọ Yorùbá ògo adúláwọ̀, àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá ògo adúláwọ̀, mo kí gbogbo wa. Scam ní Nàìjíríà, ẹ jẹ́ ká kúrò nú ẹ̀. Scam ní ìlú Nàìjíríà, ẹ àti ṣetán a fẹ́ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin akíkanjú wa, mo bẹ̀ yín, ẹ má jẹ ẹran màlúù mọ́ o, ẹ má jẹ ẹran màlúù mọ́. Ẹ mo sọ fún yín nítorí pé àwọn Fúlàní wọ́n ń parí iṣẹ́ sí ara àwọn màlúù wọ̀nyí tí ẹ̀ ń jẹ. Ẹ rí i pé lẹ́nu ìgbà tẹ́ ẹ stop láti máa jẹ màlúù, ẹ rí i pé iṣẹ́ ń dáhùn lára yín. Ẹ rí i pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pátápátá ló ń jẹ́, ewé ń jẹ́ fún yín, egbò ń jẹ́ fún yín. Ẹ jẹ́ wá continue bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ ẹran màlúù mọ́. Ẹ̀yin ará ìlú Ìlọrin, ẹ̀yin ará ìlú Ìlọrin, ẹ̀yin ìlú Ìlọrin, àbí kí n sọ pé ẹ̀yin tí ẹ wà nílùú Ìlọrin, ẹ̀yin Fúlàní ìlú Ìlọrin, ẹ máa gba àlejò láìpẹ́ yìí. Mo sọ fún yín ni, information ó wà lọ́wọ́ mi tí mo fẹ́ fún gbogbo ẹ̀yin Fúlàní tí ẹ wà nílùú Ìlọrin. Ẹ máa gbàlejò láìpẹ́ yìí nítorí pé ilẹ̀ tẹ́ ẹ wà yẹn kì í ṣẹlẹ̀ bàbá bàbá yín. Lóòótọ́ ni wọ́n jagun bẹ̀ ni, wọ́n gbà lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kan nígbà yẹn lọ́hùn-ún. Ṣùgbọ́n mo fẹ́ fi àkókò yìí sọ fún yín wípé ẹ máa gbáradì, ẹ máa gbáradì, ẹ máa múra sílẹ̀. Ẹ á wọlé wá láti wá gbalẹ̀ wa ní kòpẹ́kòpẹ́ yìí ni o. Gbogbo ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá, ẹ̀yin tí ẹ wà nílùú ẹjọ́, ẹ bá mi share program yìí. Information tẹ̀ mí lọ́wọ́ sí àwọn ará ìlú Ìlọrin, ẹ bá mi share program yìí. Ṣe gbogbo sọ fún yín, mo lọ́rọ̀ ń bẹ tí mo fẹ́ bá yín sọ. Tí mi ò bá rí, èmi ò kì í dédé sọ̀rọ̀. Ṣe mo pé mo sọ fún yín, àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni o. Ẹ̀yin Fúlàní ìlú Ìlọrin, ṣe pé mo tún repeat ẹ̀, ṣe pé mo tún repeat ẹ̀, àsìkò ti tó fún yín láti filẹ̀ bàbá mi sílẹ̀. Wọ́n ní kí n wá wọ̀nù yín ni. Wọ́n ní kí n wá wọ̀nù yín ni. Wọ́n rán mi, wọ́n ní kí n wá wọ̀nù gbogbo ẹ̀yin Fúlàní ìlú Ìlọrin. Èmi rèé, àrólé bàbá 1010 Olúmọ Ọbalọ́lá JP. Ẹ ṣí ẹ prógrámù yìí fún mi, ẹ̀yin tèmi. Ẹ bá mi jẹ́ kó dé ìlú Ìlọrin, ìlú Ìlọrin, ìlú Ìlọrin, ìlú Ìlọrin, ní ilẹ̀ bàbá mi, ní ilẹ̀ bàbá tó bí mi lọ́mọ. Ẹ bá mi gbé prógrámù yìí lọ ìlú Ìlọrin. Ẹ̀yin Fúlàní ìlú Ìlọrin, ẹ súnmọ́ mi. Ẹ̀yin Fúlàní, ẹ̀yin àtiwọ́ tó pera ẹ lẹ́mìí bẹ́ẹ̀, àtiwọ́ tó pera ẹ ní Sẹ́ríkí, ẹ súnmọ́ mi. Prógrámù kan ń bọ̀ láìpẹ́ yìí tí mo information kan ń bọ̀ láìpẹ́ yìí tí mo máa gbé jáde fún yín. Ṣùgbọ́n mo fẹ́ máa yan fún yín sìn ni, mò ń yan fún yín kékeré kẹ́ ẹ tètè yá máa di ẹrù yín. Ohun tó ń bọ̀ lórí yín kì í ṣe kékeré o. Ṣe mọ̀ pé ogun lẹ́jà tẹ́ ẹ fi gba ilẹ̀ yẹn, kì í ṣe pé ẹ gbà ó, ẹ yá lò. Ogun lẹ́jà nílùú Ìlọrin tẹ́ ẹ fi rẹ́ǹtì ilẹ̀ ẹbẹ̀ yẹn, tẹ́ rẹ́ǹtì ẹ̀ now, contract yín ti díù. Ẹ̀yin Fúlàní ìlú Ìlọrin, ogun lẹ́jà tẹ́ fi rẹ́ǹtì ilẹ̀ ibi tẹ́ ẹ wà yẹn, ilẹ̀ tẹ́ ẹ wà yẹn rẹ́ǹtì ẹ̀ ni, kì í ṣe pé ẹ gbà á, ẹ gbà á, torí àwa ọmọ Yorùbá o, a ò yọ̀ǹda rẹ̀ fún yín. Ẹ rẹ́ǹtì ẹ̀. Àwọn akọni, àwọn akọni ọmọ, àwọn akíkanjú ènìyàn, wọ́n ní kí n sọ fún yín wípé kọ́ńtrátì yín ní ilẹ̀ Ìlọrin, wọ́n ló ti expire o. Wọ́n ní ká sọ fún yín pé ó ti expire, wípé ọmọ onílẹ̀ ó fẹ́ lolẹ̀ bàbá rẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, ní bẹ́ńbẹ́lẹ́já, ní bẹ́ńbẹ́lẹ́já.
Ọmọ onílẹ̀ ó fẹ́ lọlẹ̀ bàbá rẹ̀ nílùú Ìlọrin. Ìwọ tó jẹ́ sẹ́ríkí, ìwọ tó jẹ́ míà tó wà nílùú Ìlọrin, àwọn akọni ọkùnrin, ẹni pé mo tún repeat, ṣé ẹ mọ̀ pé mi ò ń sọ nǹkan tójú mi ò bá tó. Èmi ti dúró tán fún ìran mi ni. Ohun tó ń bá rán mi, màá deliver ẹ̀ fún yín. Wọ́n ní ká fún yín ní ìkéde ìgbẹ̀yìn. Ok, bóyá last program tí mo máa fún yín yẹn ní ti Ìlọrin, ó ń bọ̀ lójú ọ̀nà, ó ń bọ̀ lójú ọ̀nà dẹ̀dẹ̀dẹ̀. Ṣùgbọ́n nísìnyí wọ́n ní kí n sọ fún yín, ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa. Tí wọ́n tẹ́ bá wá ń béèrè pé ta lẹ́ni ìgò tó ń sọ̀rọ̀ Ìlọrin yìí, tó bá ń béèrè pé ta lẹ́ni ìgò tó ń sọ̀rọ̀ Ìlọrin yìí, ẹ sọ fún wọn wípé arólè bàbá tẹ́ntẹ́ ni o, Olúmike Ọbalọ́lá JP òun náà ni. Ẹ sọ fún wọn bẹ́ẹ̀. Ẹ̀yin Fúlàní Ìlọrin, ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi, ẹ gbé prógrámù yìí, ẹ gbé rìnrìn àjò, ẹ gbé prógrámù tí mò ń ṣe yìí, ẹ bá mi gbé rìnrìn àjò, ẹ láàrú létí dé. Ẹ̀yin Fúlàní Ìlọrin, ẹ̀yin Fúlàní Ìlọrin, àwọn alágbára, àwọn alágbára, àwọn akọni ọkùnrin tí wọ́n ti fi ẹ̀mí wọn sílẹ̀, tí wọ́n ti fúnra ara wọn gbé ẹ̀mí wọn sílẹ̀ báyìí wípé ibi tó bá lè já sí ni kó já sí, pé àwọn ò kọ̀. Táwa wá ń gbàdúrà fún wọn wípé ẹ̀mí náà ò ní já sọnù, ẹ̀mí náà ò ní já dànù lára wọn. Wọ́n wá ní kí n máa sọ fún yín, ẹ̀yin tẹ́ bá dàgún lásì ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Fúlàní Ìlọrin, Fúlàní Ìlọrin, Fúlàní Ìlọrin, ẹ̀yin àáfàá Ìlọrin tẹ́ jí ọmọ Fúlàní, kì í ṣe àwọn àáfàá ọmọ Yorùbá o. Ẹ̀yin Fúlàní Ìlọrin, mọ́mì mi Janet, mo rí yín bẹ́ẹ̀, akíkanjú obìnrin, mo kí yín. Àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá ògo adúláwọ̀, mo kí yín mọ́mì Janet, ẹ káàbọ̀ sórí ètò. Fúlàní Ìlọrin, wọ́n ní kí n sọ fún yín wípé ní kò pẹ́ ní bíntín, wọ́n ní ká sọ fún yín pé ilẹ̀ tí bàbá yín tó jagun ní ọjọ́ kìíní, tó rẹ́ǹtì, ó rẹ́ǹtì ilẹ̀ yẹn lọ́wọ́ Àfọ̀njá. Wọ́n ní kí n sọ fún yín pé ilẹ̀ tẹ́ ẹ rẹ́ǹtì tí ẹ fi pa Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, wọ́n ní ká sọ fún yín pé kọ́ńtíráàtì yẹn ti díwò. Àwọn ọmọ ogun ní ká sọ fún yín bẹ́ẹ̀ wípé kọ́ńtíráàtì yín ní orí ilẹ̀ Ìlọrin, wọ́n ló ti díwò, wọ́n ló ti expire. Wọ́n ní a fẹ́ lolẹ̀. Wọ́n ní kí ìkéde fún yín gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ẹ̀ gbé nílùú Ìlọrin, wọ́n ní kẹ́ ẹ máa ṣa ẹrù yín lẹ́yọ kọ̀ọ̀kan pé òjò tó ṣú dẹ̀dẹ̀dẹ̀. Àwọn akọni ní kẹ́ ẹ jáde síta, wọ́n ní kẹ́ ẹ jáde sóde, wọ́n ní kẹ́ ẹ gbójú sókè, wọ́n ní kẹ́ ẹ wòkè wò, wọ́n ní òjò ẹ̀sìn yín wọ́n ló ti ṣú o. Ẹ̀yin Fúlàní Ìlọrin, torí àwọn tó wà nílẹ̀ Yorùbá ní tiwọn, àwọn yẹn tiwọn, ìdájọ́ àwọn fúnra wọn láìpẹ́ láì jìnnà, wọn á gbọ́dọ̀ tún pariwo kókó filẹ̀ Yorùbá sílẹ̀. Irọ́, a fẹ́ fi ẹ̀jẹ̀ wọn ṣètùtù ni. Gbogbo ẹ̀yin Fúlàní tẹ̀sí wà nílẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ yín a fẹ́ fi ṣètùtù. Ṣé ẹ ti ń sọ pé ẹ wà nínú igbó, ẹ wà níbí báyìí, àwọn ò tiẹ̀ kí ẹ̀ mọ́, ibikíbi báwù kẹ́ ẹ wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mo sọ fún yín, ẹ̀jẹ̀ yín a fẹ́ lò ó, a fẹ́ fi ṣètùtù ilẹ̀ Yorùbá, kó lè tù, kó lè tùbà, kó lè tùṣẹ́. Nítorí pé apànìyàn ni yín, apamọ́lọ́mọlẹ́kúnjayé ni yín. So a fẹ́ lo ẹ̀jẹ̀ yín káwọn ọmọ Yorùbá máa rìn lórí ẹ̀, kí ara ó dẹ, kó dẹ everybody ní orí ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá kóra yín jọ, message yìí wà fún ẹ̀yin tí ẹ sọ pé ọmọ Yorùbá ni yín, tó dẹ̀ pé Fúlàní ni yín ní ìlú Ìlọrin. Ẹ̀yin tẹ́ wà ní ìlú Ìlọrin, àwọn akíkanjú ọkùnrin ogun, ṣe pé mo tún repeat ẹ̀, wọ́n ní ká sọ fún yín pé wọ́n ní ilẹ̀ tẹ rẹ́ǹtì Lọ́wọ́ bàbá wa Àfọ̀njá, tẹ́ rent lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbà yẹn tí ẹ dọ́gbọ́n ṣekú pa lẹ́yìn ìgbà tẹ́ ti jọ dúnàdúrà pé iye ọdún báyìí lẹ máa lo lẹ̀ yìí dà.
Scam. I say Nigeria is a scam.
Wọ́n ní kí n sọ fún yín wípé lẹ́yìn ìgbà tí ẹ ṣe ìdúnàdúrà fún bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ọjọ́ sí tẹ́ ẹ pa, wọ́n ní bẹ́ẹ̀ ṣe ṣe dúnàdúrà yẹn, wọ́n ní ká sọ fún yín wípé date tí ẹ jọ fi sínú, tẹ́ ẹ jọ kọ sílẹ̀, wọ́n ní date yẹn pé ó ti expire. Àwọn ọmọ ogun ní ká sọ fún yín bẹ́ẹ̀ wípé ní kò pẹ́ kò pẹ́ yìí ẹ máa gba àlejò wọn. Wọ́n wá ní ká sọ fún yín pé kẹ́ ẹ jọ̀wọ́. Wọ́n ní kí n fi ẹnu mi sọ fún yín pé ẹ jọ̀wọ́, pé ẹ máa pack ẹrù yín ní kíákíá, kẹ́ ẹ kọjá sókè ọya. Wọ́n ní kẹ́ ẹ kọjá sí ìlú Fúlàní. Èmi àrólẹ̀ ni mò ń sọ bẹ́ẹ̀ o, Olúmọ Ìkọ́ Ọba Lọ́la JP, èmi ni wọ́n rán o. Wọ́n ní wá jíṣẹ́ fún yín wípé kẹ́ ẹ ṣa ẹrù yín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Fúlàní ìlú Ìlọrin, ìwọ tó jẹ́ ọba, tó jẹ́ míà, tó lóòjọba sí ilẹ̀ Yorùbá, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ fi orí àpèrè sílẹ̀. Wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ fi orí àpèrè sílẹ̀, ẹ̀yin Fúlàní tẹ́ wà nílùú Ìlọrin, nítorí pé àkókò ti tó. Date tí ẹ jọ ṣe, tẹ́jọ fi agreement tẹ́jọ ṣe, bẹ́ẹ̀ ṣe rent ilẹ̀ Yorùbá tẹ́ ẹ lò nílùú Ìlọrin, wọ́n ní ká sọ fún yín pé ó ti expire. Àwọn ọmọ Yorùbá a fẹ́ lo ilẹ̀ wa, ẹ filẹ̀ Ìlọrin, ẹ fi sílẹ̀ fún wa, a fẹ́ lò ó, torí pé date ta fún yín ti expire. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ti pètè ogun sílẹ̀ already. Ẹ ti ń bá ọmọ Yorùbá ń jagun tipẹ́tipẹ́, ẹ ti ń pa wá láya. Bẹ́ẹ̀ ṣe ń rape àwọn sister wa, lẹ̀ ń pa wá láya, lẹ̀ ń pa wá lọ́mọ, lẹ̀ ń ṣe oríṣiríṣi nǹkan sí wa. Wọ́n wá ní àkókò ti tó o láti gbẹ̀san tí ẹ ò bá fi ilẹ̀ bàbá wa sílẹ̀, torí pé ilẹ̀ Ìlọrin kì í ṣe ilẹ̀ yín. Ẹ lọ wo history yín dáadáa, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ni, torí pé gbogbo nǹkan burúkú tẹ̀ ń ṣe fáwọn ọmọ ìyá wa lọ́hùn ló ti dé etí ìgbọ́ àwọn akọni ilẹ̀ Yorùbá. Ó ti dé etí ìgbọ́ wọn wípé bẹ́ẹ̀ ṣe ń rape wọn lọ́hùn, lẹ̀ ń pa wọ́n. Gbogbo ibi tó yẹ kí ọmọ Yorùbá wà, gbogbo ẹ̀ pátá lẹ fẹ̀tọ́ wọn dùn wọ́n bẹ́ẹ̀. Ẹ̀ ń ṣe wọ́n báṣubàṣu, ẹ̀ ń ṣe wọ́n rádaràda ní ilẹ̀ bàbá wọn. Wọ́n wá ní ká sọ fún yín pé date yín lórí ilẹ̀ Ìlọrin, wọn ló ti expire. À ń bọ̀ láti wá gbà á lọ́wọ́ yín. Ẹ àmọ́ ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ẹ máa fi orí ilẹ̀ yẹn sílẹ̀, torí pé kíni, kì í ṣẹlẹ̀ bàbá yín. Àwa ọmọ Yorùbá, àwa la fẹ́ máa jọba nílùú Ìlọrin. A ò fẹ́ ẹ̀yin Fúlàní ní orí ilẹ̀ wa mọ́. Wọ́n ní ká sọ fún yín wípé gbèdéke ọjọ́ tó máa fún yín, tí n bá máa padà jáde, máa fún yín ní gbèdéke yẹn. Wọ́n ní ká kò wá warn yín sílẹ̀ ni. Wọ́n ní ká kò wá warn yín sílẹ̀. So gbèdéke ọjọ́ tó bá máa fún yín, tí n bá máa padà jáde, máa wá fún yín ní gbèdéke ọjọ́ yẹn tẹ́ ẹ máa fi ṣe kíni, tẹ́ ẹ máa fi pack ẹrù yín kúrò nílùú Ìlọrin, tẹ́ ẹ máa fi gba òkè ọya lọ. Èmi mọ̀ pé ẹ ní fẹ́ gbọ́ o. Àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ pa lójoojúmọ́, tẹ́ ẹ fẹ̀mí wọn ṣòfò, àwa gan ti ṣetán, àwa gan ò ní gbà mọ́, nítorí pé a ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ ọmọ Yorùbá kankan mọ́. Ẹ̀yin sẹ́ríkì Fúlàní tí ẹ ṣe ń bẹ nílẹ̀ Yorùbá, wọ́n ní ká sọ fẹ́yìn náà o wípé àkókò ti tó o láti wípé kẹ́ ẹ máa fi ṣe mọ̀ pé ẹ ti ń lọ díẹ̀díẹ̀ tẹ́lẹ̀, ẹ ti ń kẹ́rù yín díẹ̀díẹ̀, ti ń lọ. Wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ máa kẹ́rù yín, nítorí pé kí ni ìjàmbá tẹ́ ẹ ṣe fún ilẹ̀ Yorùbá ó ti tó gẹ́. Ẹ ti pa àwọn ọmọ Yorùbá, ẹ ti pa wá, ẹ ti pa, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ la sì gbẹ̀san, a ò ṣe ohunkóhun fún yín. So àkókò ti tó, ẹ fi wá sílẹ̀, a fẹ́ gbádùn ilé ayé tá a wá sí. Ẹ kidnap wa, Ẹ gbowó, ẹ di ọwọ́ ìyá mú, ẹ máa bọ́mọ sùn, ẹ di ọwọ́ bàbá mú, ẹ máa báyàwó sùn lójú ọkọ. Àwọn brọ́dà wa wá láti ìlú òyìnbó, ẹ ní jẹ́ kán rí lédè sí ojú ọ̀nà lẹ ti máa kidnap wọn. Eléyìí tẹ́ ẹ bá dẹ̀ gbé lójú ọ̀nà, ẹ tẹ̀lé lọ lé, ẹ lọ gbé ń bẹ̀. Ó ti tó gẹ́ o, ó ti tó gẹ́ o, ó ti tó gẹ́ o. Èyí tẹ́ ẹ ṣe tó nílẹ̀ Yorùbá, ẹ fi wá sílẹ̀, ẹ padà sókè ọ̀yà, nítorí pé ó ti eléyìí tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń pa wá, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. So fún díẹ̀ yìí, ẹ jọ̀wọ́, ẹ yọ̀ǹda ilẹ̀ wa fún wa, ẹ yọ̀ǹda àti sẹ́ríkì o, àtọmọ Fúlàní o. Ẹ tẹ́ bá tiẹ̀ máa padà wọlé sí orí ilẹ̀ wa, a lè sọ pé kẹ́ má wọlé. Once tẹ́ bá lè ẹ gba passport wa kẹ́ tó wọlé, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́. So ẹ à bá yín jà, but for now ẹ filẹ̀ wa sílẹ̀, ẹ filẹ̀ wa sílẹ̀. Ẹ àwọn nǹkan tí mo ní kí n wá bá ẹ̀yin Fúlàní tí ẹ wà nílẹ̀ Yorùbá, tí mo ní kí n wá bá yín sọ nìyẹn, torí pé ó ti da gbangba làṣántà. Ẹ pa wá ní kọ̀rọ̀ náà, gbangba lẹ̀ ń pa wá. Kì í ṣe ẹ̀yin tẹ́ bá wò pé àròlé bàbá tẹ́ntẹ́ ó sọ ní gbangba, ẹ ó sọ báyìí pé kí Fúlàní kúrò. Bẹ́ẹ̀ ni àwọn Fúlàní ò pa wá ní kọ̀rọ̀, gbangba ni wọ́n ń pa wá. Ẹ mọyì ẹ̀mí tí wọ́n fi ṣòfò nílùú Gàngán, ẹ wo iye ẹ̀mí tí wọ́n fi ṣòfò nílùú Ọ̀wọ̀. Ṣé òru náà wá pa wọ́n ni? Ṣebí ọ̀sán gangan láàárọ̀ kùtùkùtùkùtù ni wọ́n wá pa wọ́n. Ẹ mọyì ẹ̀mí tó sùn nílùú Ọ̀wọ̀. Ẹ Fúlàní ni wọ́n kọlu ṣọ́ọ̀ṣì, Fúlàní ni wọ́n pa ẹni tó ti ìlú òyìnbó dé, Fúlàní ni. Dr. Aborode wọ́n pa wọ́n, Fúlàní ni. Wọ́n yìnbọn lu ọba kan lórí àpèrè, Fúlàní ni. Wọ́n ò pa wọ́n lóru, ọ̀sán gangan ni Fúlàní ń pa wá. Fúlàní ò sápamọ́ sọ pé báyà òun Fúlàní ló ń pa wá lójúmọmọ. So, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ dìde o. Ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ dìde o. Ẹ kọ̀yà, ẹ kọ̀yà fún orílẹ̀-èdè Yorùbá o. Nígbà tí ojú wa ń rí gbogbo nǹkan tó ń rí lọ́wọ́lọ́wọ́ yìí, tí ojú wa ń rí gbogbo nǹkan tá à ń rí lọ́wọ́lọ́wọ́ yìí, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí àwọn ìran wa tó ń bọ̀ lẹ́yìn wa ọ̀la? Ìran wa ẹlẹ́ẹ̀karùn-ún, kí ni wọ́n fẹ́ máa fojú rí? Àwọn ìran wa ẹlẹ́ẹ̀karùn-ún tó tún ń bọ̀, kí ni wọ́n fẹ́ fi ojú rí? Bí àwa ṣe ń fojú rí lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n ń ṣe wá, tí wọ́n ń ṣoríṣiríṣi nǹkan aburú tí wọ́n ń ṣe fún wa. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin akọni ọkùnrin, ẹ dìde o. Àkókò ti tó, àkókò ti tó. Ẹ dìde, ẹ dìde lógúnlógún, ẹ dìde lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè bàbá wa o. Èmi òun èmi ò ẹ kíni kan ẹ wọ́n gbélé wa, àwọn bí àwọn ará bí ṣe ń sọ gbangba làṣà tèmi ń ta o. Ẹ dìde. Ẹ̀yin ọmọ Yorùbá, oògùn tí ẹ bá máa ṣe báyìí, ẹ jẹ́ kí àgbéró, ẹ jẹ́ kó máa wà nínú oògùn tẹ́ bá fẹ́ ṣe, torí pé information tẹ̀ mí lọ́wọ́, information tẹ̀ mí lọ́wọ́. Ìtú tí àwọn Fúlàní tí wọ́n ti pa sílẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, wọ́n ní wọ́n yìnbọn yìnbọn yìnbọn, ìbọn ò dún. Oríṣiríṣi tó ṣe fáwọn ọmọ Yorùbá yẹn, kò sílẹ̀ tó dún, kò sílẹ̀. Wọ́n yìnbọn sókè gan kò dún, wọ́n kọjú ìbọn kò dún, nítorí pé àwọn ènìyàn mi wọ́n ti gbọ́ràn, wọ́n ti dákẹ́, wọ́n ti stop láti máa jẹ màlúù. Ẹ lọ jẹ́ kí àgbéró, oògùn àgbéró, ẹ jẹ́ kó pọ̀ jù nínú oògùn tẹ́ bá fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni tó bá lówó ń sìn, tó bá lóun fẹ́ fowó òun ra mọ́tò, ó ṣera ẹni o. Ìwọ tó bá lówó ń sìn, tó lóun fẹ́ fowó ẹ̀ kọ́lé, ó ṣera ẹni o. Owó tó bá ní sìn, oògùn ni kó lọ máa fi ṣe oògùn, torí pé òjò yẹn ti ṣú dẹ́dẹ́dẹ́ sókè, òjò yẹn ti ṣú dẹ́dẹ́dẹ́ sókè o. Àwọn olóṣèlú yín kọ̀ọ̀kan, information tẹ̀mí lọ́wọ́ pé wọ́n ti ń fi Nàìjíríà sílẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwa mọ̀ wípé bí wọ́n ṣe lọ yẹn, ọ̀hún náà máa kú sí, wọn ò ní padà wálé. Tọmọtọmọ dẹni Wọ́n máa jẹrà sọ́hun ni. Bó bá jẹ́ pé Amẹ́ríkà ni, Amẹ́ríkà á rà wọ́n lẹ́rú, torí pé wọ́n ti ra wọn lẹ́rú already. Gbogbo dúkìá wa náà ti kó lọ sọ́hun, wọ́n ti dẹrú òyìnbó. Ọ̀hún ni wọ́n máa ọ̀hún náà máa wá kú sí, wọn ò ní wálé mọ́. Owó tẹ́ ẹ bá ní, oògùn ní kẹ́ máa fi ṣe, àdúrà ní kẹ́ máa fi gbà. Owó tẹ́ ẹ bá ní sìn, àdúrà ní kẹ́ máa fi ṣe sí ara yín. Ẹ̀yin mùsùlùmí, ẹ fàtírà sára. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, báìbù yín yẹn ẹ gbé mọ́ra. Tẹ́ ẹ mọ̀ wípé tán bá dojú ìbọn kọ yín tí ò ní lè wọlé, váàsì tí ò fi ní wọlé yẹn ni kẹ́ ẹ ṣí. Nítorí pé tí ilẹ̀ Yorùbá yẹn bá dé, mọ́tò tí ẹ fẹ́ fowó rà yẹn, tẹ́ fi ṣe oògùn síra yín yẹn, tẹ́ fi dìfẹ́ǹdì ọmọ, tẹ́ fi ṣe oògùn sára ọmọ, tẹ́ fi ṣe fún ìyàwó yẹn, wọ́n máa wá gbé mọ́tò yẹn fún yín lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ ni wọ́n á dáṣì yín. Àbí kẹ́kọ̀ọ́ ra kọ́ pé bóyá o, ẹ lọ ṣe káàdì yín o, káàdì ìdánimọ̀ ọmọ Yorùbá tí wọ́n pè ní ID card. Káàdì yẹn lẹ máa fi ra mọ́tò, àbí kí ìjọba ilẹ̀ Yorùbá tiẹ̀ gbé fún yín lọ́fẹ̀ẹ́ gan. Ilé tí ẹ ń wò pé ẹ fẹ́ kọ́ yẹn lásìkò tá a wà yìí, tẹ́ ẹ wá fowó yẹn ṣe oògùn láti lè fi defend ilẹ̀ bàbá yín, láti lè fi jagun àjàyè fún ìran wa tó ń bọ̀ lẹ́yìn wa ọ̀la, ilé yẹn a máa wá yọ̀ǹda ẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́. Ẹ má fowó yín kọ́lé lọ́wọ́ tá a wà yìí, ẹ má fowó yín ra mọ́tò lọ́wọ́ tá a wà yìí, oògùn ní kẹ́ ẹ má fowó yín ṣe. Nítorí pé òjò yẹn ti ṣú dẹ́dẹ́dẹ́, ó tún ṣú dẹ́dẹ́dẹ́, ìgbò ó ti ṣú, tá a dẹ̀ mọ̀ wípé orí àwọn wọn Nàìjíríà lòjò yẹn máa rọ̀lé, á gbé wọn lọ́mọ lọ, á gbé wọn láya lọ, á gbé wọn lẹ́bí lọ, wọ́n á sun ẹkún ìkorò. Láwọn tá à ń pariwo lé lórí lójoojúmọ́ wípé kán ronú pìwàdà, kán bọ́ sí ọ̀nà òtítọ́ àti ìyè yìí, kájọ débẹ̀ láyọ̀ àti àlàáfíà, tí wọ́n ní irọ́, tí wọ́n torí wa ń gbẹ́bọ, tí wọ́n torí wa ń ṣoògùn, tí wọ́n torí wa ń tafà, nítorí pé kí wọ́n lè paná àtùpà yẹn. Òjò tó ṣú dẹ́dẹ́ ẹ̀gbò sókè yìí á kó wọn lọ́mọ lọ, á kó wọn láya lọ. Àwọn gan fojú wọn á sun ẹkún ìkorò kí wọ́n tó jáde láyé, nítorí pé ikú burúkú náà ló máa padà pa wọ́n. Ìyà ń jẹrú, ìyà ń jẹ ọmọ, ọmọ aládé wọ́n gbadé, wọ́n tu apẹ̀rẹ̀ dé wọn lórí, wọ́n mú àwọn ọba wa, wọ́n arrest wọn, wọ́n bench wọn, wọ́n bìkan, wọ́n gbégbọ́ sí wọn lẹ́nu, wọ́n gbadé orí wọn lọ, wọ́n tu apẹ̀rẹ̀ lé wọn lórí. Àwọn ọba wa kó wa sínú oko ẹrú. Ṣé ẹ mọ̀ pé àwọn tó wà nínú oko ẹrú náà, inú oko ẹrú ni wọ́n wà? Àwọn ọba wa lajú sílẹ̀, ọmọ Yorùbá ń jìyà lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé ìyà gan jẹ wọ́n? Nínú wọn a kó ọmọ tuntun, ọmọ under 15, under 16, wọn a kó wọn jọra, wọ́n ń jẹ ìgbádùn ilé ayé. Ṣùgbọ́n àwọn tí wọ́n jọba lé lórí yẹn, wọ́n fi ìyà ń jẹ wọ́n. Wọ́n kó àwọn ọba wa kó wa sínú ẹrú. Ṣé mọ̀ pé ẹrú náà ni wọ́n? Àwọn bàbá wa yẹn, wọ́n kó wa sínú oko ẹrú. Ṣé mọ̀ pé inú oko ẹrú làwọn náà fúnra wọn wà? Ẹ̀yin ọmọ Yorùbá, àkókò ti tó o. Ẹ jọ̀wọ́, ẹ má jẹran màlúù mọ́. Ẹ lọ máa fowó yín ṣe oògùn. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe fọ́mọ ní kẹ́ máa ṣe fún ìyàwó yín. Ẹ máa dira. Àgbéró àgbéró òun ni kẹ́, oògùn àgbéró òun ni kẹ́ jó pọ̀ jù nínú oògùn tẹ́ bá fẹ́ ṣe. Bí àgbéró yín gan bá pé márùn mẹ́wàá, kò léèwọ̀ kó gbé sókè báyìí, kápá wọn ó yọ, kórí wọn burú, kó burú lọ́rùn wọn. Gbogbo nǹkan wọ̀nyí ni kẹ́ lọ máa kó kọ́ra, torí pé òjò yẹn ti ṣú. Mi ò gbọ́dọ̀ tàn yín, ẹ̀yin náà mọ̀ mí, mi ò gbọ́dọ̀ tàn yín. Òjò ti ṣú. Àwọn olóṣèlú yín kọ̀ọ̀kan ti ń filẹ̀ Yorùbá sílẹ̀, wọ́n ti ń sá lọ. Ṣebí a sọ fún yín, ìkan nínú àwọn olókìkí ilẹ̀ Yorùbá, ṣèbó fojú sunkún, ó fojú sunkún, ó fojú sunkún ọmọ ní kòpẹ́kòpẹ́ yìí, àfi yọ ọ́, mi ò fẹ́ dárúkọ. Ìkan nínú àwọn olókìkí yín, olókìkí wọn kì í ṣe olókìkí tèmi, torí a mọ̀ wọ́n dáadáa. A dẹ̀ ń gbà ládùúrà wípé kí Ọlọ́run kó san sí ọwọ́ wọn. À ń gbà ládùúrà fún wọn wípé káwọn náà tiẹ̀ fojú sunkún ọmọ, nítorí pé ìyà ń jẹ everybody. Ṣùgbọ́n kàkà tó yẹ kí wọ́n dá sí wa ńkọ́, ìgbé pé wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ ṣòṣèlú, wọ́n fẹ́ ṣoríṣiríṣi nǹkan ni wọ́n ń ké kiri. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, wọ́n á fojú sunkún ọmọ, wọ́n á fojú sunkún aya, wọ́n á fojú sunkún ẹbí wọn. Ṣé wọ́n sọ pé wọ́n lówó ni? Owó wèrè tán ní. Wọ́n á sun ẹkún ọmọ, wọ́n á sun ẹkún aya, nítorí pé àwọn èèyàn wa ti sun ẹkún yẹn sẹ́yìn.
Ẹ wo ọmọ tí wọ́n pa nígbà tí a fẹ́ lọ ṣe rally lẹ́kọ̀ọ́, rally tó yẹ pé peaceful la máa ń ṣe. Wọ́n pa ọmọ yẹn, wọ́n pa lady yẹn ní ọjọ́ mega rally nítorí pé wọ́n fẹ́ fi dá wàhálà sẹ́rùn Yorùbá Nation. Ẹ wọ́n pa ọmọ yẹn nífọ̀nàfọ̀ṣù, wọ́n shoot ẹ̀. Ẹ rí ṣèbí ẹ ráyè wọn. Ẹ àwọn kan bá wọn kẹ́dùn, èmi ò bá kẹ́dùn o, torí pé kí ni, èmi náà ń fẹ́ kí wọ́n tiẹ̀ gbádùn, kí wọ́n tán lá nínú gbogbo wàhálà tí ọmọ Yorùbá ń kojú. Ó lóun olókìkí, ó wá ń sunkún ọmọ, ó sunkún ọmọ ẹ̀. Àwọn kan bá ń kẹ́dùn, èmi ò kẹ́dùn o, nítorí pé kí ni, ìyà ti jẹ àwọn èèyàn mi kọjá gbogbo nọ́sẹ̀nsì tí wọ́n bá kiri. Wọ́n ní wọ́n lówó, ṣèbí owó wa ní. Ẹ ní òun kinní kan, á lóun kinní kan, olólówó jù ní kinní. Ìyà dẹ̀ ń jẹ́ ọmọ Yorùbá. Wọ́n ní wọ́n lówó, owó wèrè, owó ìranù, gbogbo wọn máa fojú sunkún ọmọ ni. Gbogbo wọn máa tán wò nínú gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Gbogbo àwọn olówó wọ̀nyẹn wọ́n máa tán wò nínú nǹkan tó wà ńlẹ̀ yìí. Àfẹlẹ́ tó bá ṣàánú nínú wọn nìkan ló kù, tó ń wọ ojú rere fún ọmọ Yorùbá lójoojúmọ́, tó ń fowó ọwọ́ ẹ̀ tó fi ń sponsor Yorùbá Nation, tó ń fi owó ọwọ́ ẹ̀ tó fi ń ran ọmọ Yorùbá Nation lọ́wọ́, tó ń fi owó ọwọ́ ẹ̀ tó fi ń tú Yorùbá Nation, tó fi ń tú ilẹ̀ Yorùbá ṣe. Tí ì ṣe lè tó ẹ pé bámúbámú ni mo yó, gbogbo àwọn bámúbámú ni mo yó yẹn, gbogbo wọn ló máa fojú sunkún ọmọ ní kòpẹ́kòpẹ́ yìí. Eléyìí tó bá lọ òkè òkun á kú sọ̀hún, ìran ò ní padà wálé, torí a ní gbà kó wálé. Àfẹlẹ́ tó bá dúró lẹ́yìn wa, tó dúró lẹ́yìn wa, olówó dúró lẹ́yìn, kódà bó ṣe olóṣèlú gan ni, tó ronú pìwàdà, tó padà wá sí Yorùbá Nation pé òun ló fẹ́ ṣe, òun nìkan lọ́lọ́run máa gbàlà. Ṣùgbọ́n àwọn olórí burúkú tó sì dúró, tí wọ́n káṣọ wèrè, tí wọ́n káṣọ olè, tí wọ́n káṣọ kìíní sọ́rùn Àmọ̀tẹ́kùn, tí wọ́n da tọ́ọ̀gì, tí wọ́n da mọ́ Àmọ̀tẹ́kùn, tí wọ́n kó aṣọ sọ́rùn Fúlàní, aṣọ sọ́jà sọ́rùn Fúlàní. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, tẹ́ ẹ bá ń ṣe rally, tẹ́ ẹ bá rí ẹni sójà, tẹ́ ẹ bá rí tó débẹ̀ tó yin ìbọn sókè, kẹ́ ẹ mọ̀ wípé sójà yẹn ò kì í ṣọmọ Yorùbá. Tẹ́ ẹ bá ń ṣe rally lọ, tẹ́ ẹ rí sójà kankan tó débẹ̀ tó lọ ń shoot ìbọn àbí tó yìnbọn sókè, kẹ́ ẹ mọ̀ wípé àwọn sójà tí wọ́n kó aṣọ sí lọ́rùn nìyẹn, nítorí pé ìyẹn ò mọ òfin tó wà nílẹ̀, tó de ilẹ̀, tó fún wa ní right láti protest fún self determination. Ìyẹn ò mọ òfin, kì í ṣọmọ Nàìjíríà ni. Ẹni sójà tẹ bá rí níbi rally yín tó yìnbọn sókè, kẹ́ ẹ mọ̀ pé ìyẹn ò kì í ṣe sójà gidi, kẹ́ ẹ mọ̀ pé Fúlàní nìyẹn, kẹ́ ẹ mọ̀ pé àwọn bandit tó ń kó aṣọ sí lọ́rùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti tó àkókò, bèbí ti ṣẹ́jú, ó ti tó àkókò láti gbára wálẹ̀, ó ti tó àkókò láti padà sílé, ó ti tó àkókò láti padà sílé, torí pé gbogbo rally tá a ti ń ṣe látọjọ́ tá a ti ń ṣe, wọ́ọ́rọ́wọ́ là ń ṣe, a ò tẹ òròmọdìyẹ mọ́lẹ̀ rí, tiwa là ń ṣe, torí pé a tẹ̀ lófin, a respect òfin, a dẹ̀ ń rìn nínú ìlànà òfin. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti tó o, àkókò láti padà sílé. Ilé kókó ń tagbé. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á padà sílé, ẹ jẹ́ ká padà sílé. Ilé kókó ń tagbé, àjò olè dòdòdò kó dídẹ má rè wò ó. Ẹ jẹ́ á padà sílé wa o, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ o. Gbogbo eléyìí tẹ́ ń gbọ́ lórí social media lọ́tún lọ́sì tó ń bu omi tútù sọ́kàn yín, ẹ lọ kó ọkàn yín pọ̀ sójú kan. Àwọn yẹn kàn ń parọ́, wọ́n scam ara wọn ni. Àwọn yẹn kàn ń parọ́, wọ́n ń tọra wọn jẹ, nítorí pé ohun tí wọ́n fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́, ohun tí ó ń powó fún wọn, owó tí wọ́n ń rí lójoojúmọ́ àbí lóṣooṣù, òun làwọn yẹn dúró lé lórí. Tẹ́ ẹ bá ti rí wọn tí wọ́n ń sọ̀rọ̀ kò bá kò gbé fún yín, tẹ́ ẹ ti rí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ó fẹ́ máa bomi tútù sí yín lọ́kàn, ẹ kúrò, ẹ já kúrò lórí social media wọn, ẹ fi orí péèjì wọn lẹ̀ fún wọn, ẹ jẹ́ kó máa dánìkan rojọ́ wọn, ẹ jẹ́ kí wọ́n máa bá dánìkan tòtò tòtò wèrè wọn, nítorí pé ọ̀rọ̀ wọn ò ṣe wá láǹfààní, ó ń bomi tútù sọ́kàn wa ni. Yébò, so bó ṣe jẹ́ nìyẹn o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká máa retí mega rally wa. Mega rally yìí, àjà àbẹ́ anybody jà, wọ́rọ́wọ́ la fẹ́ ṣe é. Orílẹ̀-èdè wa ni, ilẹ̀ Yorùbá ni. A lọ sí ilẹ̀ Haúsá, a lọ ṣe program ńbẹ̀, A lọ ṣe rally ńbẹ̀, a lọ sílẹ̀ Ìgbò lọ ṣe rally. Orí ilẹ̀ bàbá wa tí wọ́n ti bí wa, ṣebí àwọn olóṣèlú àwọn la fi wọ́n síbẹ̀. Wáì tí wọ́n fi dọ́nà, wọ́n ti ń lo agbára ìkẹyìn ni wọ́n ń lò, ṣùgbọ́n lọ́wọ́ yìí wọn ò lè lo agbára yẹlé wa lórí torí pé a tẹ̀lé òfin, a dẹ̀ mọ òfin. So wọ́rọ́wọ́ la máa ṣe, wọ́rọ́wọ́ ló máa bá dé lágbára Elédùà. Gbogbo ọmọ Yorùbá, gbọ́ yìí, sọ yìí, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká focus. Ọdún yìí ni, kì í ṣe ọdún tó ń bọ̀ o, lágbára Elédùmarè.
Kò dára o. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I say Nigeria is a scam. You know reason why? Because of bad government we have. Is a scam. Democracy is a government of the people, by the people, and for the people. Na lie lie. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I belongs to everybody and I belongs to nobody. Ṣé you see Nigerian leader? Bọ́n ṣe sọ lùdídàkudà politician full corruption. Ṣáwọn tó ṣòfin lárúfin na láíláí. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. You no go see them o. During election, come beg you make you vote for them. After election, wajapa, you na go suffer for 4 years, you go wise. Is a scam. I say Nigeria is a scam. Ìyà yìí pọ̀jù fún mẹ̀kúnnù, ọ̀dájú ní ìyò ìjọba. Oúnjẹ wọn kò sí náà ọ̀nà ọ̀dà. Security big wahala. Education di jagajaga. Why plenty poor people dey suffer? Selfishness bámbámú ni mo yó ni. You know reason why? Because of bad government we have. Is a scam. I say Nigeria is a scam. I say Nigeria is a scam.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. Gbogbo ẹ̀yin tí ẹ ti wà pẹ̀lú wa látàárọ̀ ni mo kí o. Ẹ kú dédé àsìkò yìí, ẹ ṣé púpọ̀ o. Ẹ jọ̀wọ́, ẹ bá wa, ẹ jọ̀wọ́, ẹ bá wa, ẹ̀yin tí ẹ ti follow page ta wà nú ẹ̀ yìí, ẹ bá wa follow. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ wà lórí orí program yìí, àwa àrólé Baba 1010 TV òun lẹ TV1 òun lẹ wà yìí. Orí YouTube channel wa náà, fún àǹfààní ẹ̀yin tí ẹ kì í lo YouTube, fún àǹfààní ẹ̀yin tí ẹ kì í lo Facebook, tó yẹ pé YouTube náà ni àwọn èèyàn yín ní tí wọ́n láǹfààní sórí Facebook, ẹ bá wa lọ sí orí àrólé Baba 1010 TV, orí YouTube channel wa nìyẹn. So ẹ bá wa lọ subscribe síbẹ̀. Tẹ́ ẹ bá rí wa lórí Facebook nígbà míì, ẹ máa rí gbogbo àwọn nǹkan tí à ń ṣe ní orí YouTube channel wa. Àwọn nǹkan tí oríṣiríṣi ètò ló ti wà lórí YouTube channel yẹn tí ẹ̀yin náà lè wò, tẹ́lẹ̀ tún lè fi mọ bí ọ̀rọ̀ Yorùbá Nation bó ṣe ń lọ sí. So ẹ jọ̀ọ́, ẹ follow YouTube channel wa, Àrólé Baba 1010 TV òun lórúkọ YouTube channel. Ẹ bá wa lọ subscribe síbẹ̀ tẹ́ bá ti ń parí ètò yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé púpọ̀. A ò ní rí jù báyìí lọ lọ́jọ́ tòní. Ẹ ṣeun o. Ẹ bá wa share program yìí o, ẹ bá wa love, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe sórí YouTube channel wa, Àrólé Baba 1010 TV orí YouTube channel. Ẹ bá wa subscribe. Bẹ́ẹ̀ náà ni ẹ máa rí wa wò náà káàkiri ilẹ̀ Yorùbá ní kò pẹ́ kò pẹ́ yìí lágbára Elédùmarè. Mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, mo kí yín o, tí ẹ jẹ́ ọmọ ọkọ, tí ẹ kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó ń bomi tútù sí ọkọ̀ àwọn èèyàn wa. Mo kí gbogbo wa. Mo kí ẹ̀yin ọmọ ọkọ tí ẹ wà nílẹ̀ Yorùbá, mo kí wa wípé a kú àdédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń support Yorùbá Nation, tẹ́ ẹ̀ náwó, tẹ́ ẹ̀ nọ́ra, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run Elédùmarè á san fún gbogbo wa. Gbogbo wa báyìí la máa jẹ sí ọwọ́ wa nígbà tí ilẹ̀ Yorùbá bá dé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o, ẹ kú àtìlẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe rally káàkiri ilẹ̀ Yorùbá, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Abe Kojo, bàbá mi Kojo, mo kí yín, ẹ káàbọ̀ o. Mo kí gbogbo wa, ẹ kú ìnáwó o, ẹ kú ìnára lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ṣeun o, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pé òkun. Ẹ ṣé, a ò ní rí jù báyìí lọ. Ẹ ṣeun o, dàárọ̀ dàárọ̀ o.
Ẹ ṣeun, ó dàárọ̀, ẹ ṣé o. Ẹ ṣeun ìyá mi dára sí mi, ẹ ṣeun.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára.
Thank you. Ayọ̀ọ́lá Olúwatósìn Ọládàpọ̀ Tóyìn, ẹ ṣeun mọ́mì mi o, ẹ ṣé gan o, mo kí yín o, ẹ ṣeun ma o, ó dàárọ̀ o. Ẹ ṣeun, ó dàárọ̀, ẹ ṣé púpọ̀ o.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtọ̀ṣọ́ oòrùn láti la
Pledge Yorùbá Nation nìyẹn o, ẹ bá wa máa kọ o, ẹ máa kọ o, torí ìgbà tá a bá máa béèrè lọ́wọ́ yín, a máa fún yín lẹ́bùn ẹ o láìpẹ́ láì jìnnà, a máa fún yín lẹ́bùn.
láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà.
Ẹni tó bá lè mọ̀ ká á fún lówó. So kẹ́ lọ kọ́ o. Maybe next program mi tó ń bọ̀ ń sìn, ẹni tó bá lè kà á, ẹni tó bá lè kà á máa fún lówó, tó bá mọ̀ ọ́ kà gerege.
Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ìyá mi Onítìrí, mo kí yín o, ẹ kúṣẹ́ o mọ́mì mi, mo kí yín o, odò àgbèwá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé púpọ̀. Àrólé bàbá tẹ́ntẹ́n ni o, Olúmọ̀ẹ́ Ọbalọ́lá JP, ó dàárọ̀ o, ẹ ṣeun, ó dàárọ̀, ó dàárọ̀ o.
Scam. I say Nigeria is a scam. Ayé lọ́jà ọmọ tí ò dára o. Is a scam. Is a scam. Is a scam. I say Nigeria is a scam. You know reason why?
Ayọ̀bámi Tóbilọ́lá, ẹ ṣeun o.
Because of bad government we have. Is a scam. Democracy is a government of the people, by the people, and for the people. Na lie lie. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I belongs to everybody and I belongs to nobody. Ṣé you see Nigerian leader? Bọ́n ṣe sọ̀lú dídàkudà. Politician full corruption. Ṣáwọn tó ṣòfin lárúfin. Na lie lie.
Prophet Káyọ̀dé Ọlárẹ̀wájú, ó dàárọ̀ sà.
Is a scam. I say Nigeria is a scam. Is a scam. You no go see them o. During election, go make you vote for them.
Bàbá mi Olúwatósìn Williams, Olúwatósìn, mo kí yín o.
After election, Ajapa go suffer for 4 years, we go wise.
Mass burial, ẹ ṣeun o, ẹ káàbọ̀ o, ó dàárọ̀ o, ẹ ṣeun o.
I say Nigeria is a scam.
Thank you, thank you.
Ìyà yìí pọ̀jù fún mẹ̀kúnnù.
Ògúndáre Táyé, ẹ ṣeun o, ó dàbọ̀ o, ó dàárọ̀ o.
Ọ̀dájú ní iyì ìjọba. Oúnjẹ wọn kò sí náà ọ̀dà. Security di wàhálà. Education di jagajaga. Why plenty poor people dey suffer? Selfishness bámbámú ni mo yóò ní wọn mọ̀ kókó ọmọ nìkan.
Àwa ọmọ Yorùbá, ìmọ́lẹ̀ ńlá, ògo adúláwọ̀, ó dàárọ̀, ó dàárọ̀ o, ẹ ṣeun o.
You know reason why? Because of bad government we have. Is a scam. I say Nigeria is a scam. Is a scam. I say Nigeria is a scam.
Nigeria is a scam, ẹ ṣeun, ó dàárọ̀, ó dàárọ̀. Àwa ọmọ Yorùbá, ìmọ́lẹ̀ ńlá, ògo adúláwọ̀, ó dàárọ̀ o.